Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ṣe dáadáa ni mo lẹ́wà, ṣe dáadáa ni mo bá yín. Mo kàn fẹ́ sáré yànyàn náà nǹkan ni. Number one, mo máa ń sọ tí n bá fẹ́ ṣe program ní every time, mo máa ń sọ fún yín pé nǹkan tí mò ń ṣe yìí, knowledge, báwo la ṣe ń acquire skill àti knowledge? A máa acquire through other resources, bóyá ká lọ sí school, bóyá ká kàwé, bóyá ká láwọn èèyàn tí wọ́n ń kọ́ wa. Mo dẹ̀ máa ń sọ fáwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ ìgbà pé tí n bá ti ṣe program, ẹ lọ Google ẹ̀ fúnra yín, ẹ lọ kà á fúnra yín. Mi ò kí ń ṣe doctor, èmi náà ń kàwé ni, you understand? And mo dẹ̀ máa mo láwọn doctors tí wọ́n máa ń put me through. Tí n bá ti ka nǹkan kan, máa lọ bá wọn. Mi ì dẹ̀ ní wá láti wá sọ nǹkan tí mi ò wá sure of. Mo a ti sọ̀rọ̀ nípa oríṣiríṣi àwọn endorphins, oxytocin, dopamine, serotonin. Ṣé ní gbogbo àwọn nǹkan tí mo dárúkọ fún yín, hormones ni wọ́n, especially oxytocin inú hypothalamus nínú brain. Nǹkan níbi tí nǹkan kan ló máa ń trigger ẹ̀ tó máa fi ń ṣẹlẹ̀. Kí ló dẹ̀ máa ń trigger ẹ̀? Tá bá dóra wa ni. Oxytocin, wọ́n refer sí as love hormone. Love hormone ní oxytocin, because kí ló fi jẹ́ love hormone? Ó máa ń create bonding láàrin ọkùnrin àti obìnrin, but kò lè wà triggered láì jẹ́ wípé ọkùnrin àti obìnrin súnmọ́ra wọn. Endorphin, ìyẹn náà hormones ni, excuse me, kò lè wà triggered láì jẹ́ pé ọkùnrin àti obìnrin súnmọ́ra wọn ní ó máa wà triggered débi wípé ó máa ń jẹ́ kí obìnrin, ó máa ń jẹ́ kí ó máa ń erase pain, ó máa ń relieve èèyàn ní of pains ní endorphin wà. So àwọn hormones yìí, wọ́n wà nínú ara, ṣùgbọ́n bàbá ṣe bára wa ṣeré ló ṣe máa wà triggered. So tí bá sọ nǹkan, mo lè má jẹ́ authority bẹ́ẹ̀, mo mọ ohun tí mò ń sọ wo. I'm happy to tell you and I'm proud to say I am brilliant. Honestly, ẹ lọ bèrè lọ́wọ́ gbogbo àwọn tá a ti jọ kàwé. I am brilliant. Mi ò yọ sọ, mo gbéra mi ga, mo brilliant, you understand? And you cannot claim to be knowledgeable if you cannot transfer what you have acquired, the skills and the knowledge you have acquired from other source, from other resources. If you cannot be knowledgeable, you cannot categorically say, "Okay, I'm knowledgeable," tó o bá ní transferable skills. So èmi wá ń transfer àwọn nǹkan tèmi acquire fún àwọn èèyàn ni. And when tí bá ń present show mi, tẹ bá rí the way tí mo ṣe máa analyse, the way tí mo ṣe máa ń present àwọn ọ̀rọ̀ mi, ẹ mọ̀ pé mo yóò wà empty headed. So oxytocin, lóòótọ́ injection ẹ wà fún contraction, but you will not need it tí o bá ní problem tó bá fẹ́ bímọ. But I'm telling you categorically pé oxytocin hormone is called love hormone, and it is triggered tí a bá jọ wà pọ̀, because ó wà situated ní hypothalamus. Mo mọ̀ pé mo sọ pé hypothalamus ń sìn ẹ, àwọn ẹlòmíì ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, inú bíbá yìí ló wà. So a lot of people tá gbogbo nǹkan tí mo dẹ̀ ń sọ yìí, mo ní àwọn èèyàn ti sọ ní Yorùbá, ní òyìnbó, ṣùgbọ́n èmi wá interpret ẹ̀ sí Yorùbá ni o. So ẹ má get me wrong, mi ò claim authority as far as gbogbo àwọn topics yẹn tí wọ́n ṣe concern. Mo máa ń sọ wípé èmi náà ń kà, mo ń ṣe research ni. Mo dẹ̀ not only pé mo máa research ẹ̀, máa tún béèrè lọ́wọ́ àwọn tó mọ̀ nípa ẹ̀kọ́ explain fún mi. And ẹ má gbàgbé pé àwọn nǹkan báyìí díẹ̀díẹ̀ náà, èmi náà tún mo ti go through ẹ̀, mo ti pass through ẹ̀. I'm not an illiterate, for crying out loud. So ẹ jẹ́ ká fìyẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Then nǹkan míì tí mo tún fẹ́ sọ lénìí, gbogbo àwọn kinní ẹ, omi òbò kinní kan bó ṣe rí, ẹ lè rò pé irọ́ ni, but go and search and go and do your research. I stand to be corrected. Challenge me, go and make your research and come back to me. Èyí tí mo tún gbé dé lálẹ́ yìí, ó ní ọyàn. Ẹ̀yin ọkùnrin, mi mọ̀ bẹ́ ṣe fẹ́ ṣe o. Research sọ wípé ọyàn ẹ, tí ọkùnrin bá ń wo ọyàn 10 10 minutes every day, wípé ó máa ń increase lifespan ọkùnrin, wípé kó máa rí ọyàn wò wípé every day kó máa wo ọyàn for 10 minutes, ó máa ń relax, ó máa ń increase lifespan ọkùnrin, pé kọkùnrin kó máa wo ọyàn obìnrin 10 minutes every day. I'm telling you, wọ́n ní ó wà ó equal to pé èèyàn lọ ṣe aerobics, ó lọ ṣe exercise for 30 minutes. Bó ṣe rí nìyẹn. Bẹ́ẹ̀ kò wá ń ṣe mo ń gbà tí mo wá wo àwọn pictures ọyàn yẹn, kò ṣe irú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọyàn obìnrin tí mo máa ń rí ń ta o, because àwọn ọ̀pọ̀lọpọ̀ ọyàn míì wà tẹ́ pé tọkùnrin bá lò, tó bá wò for 2 minutes, instead kó increase the lifespan ẹ̀, Ó máa tètè fast forward ẹ̀mí ọkùnrin, ó máa jẹ́ kó ọkùnrin tètè kú ni o. Àwọn ọyàn tó yékébọ̀, àwọn ọyàn tó dúró pọ́npọ́n, àwọn ọyàn tó fún, kò ṣe àwọn ọyàn tó ti dànù wálẹ̀ o, kò ṣe àwọn ọyàn tí ò dúró mọ́, kò ṣe àwọn ọyàn tó ti rọ̀. Àwọn ọyàn obìnrin míì, ó máa tó bá fẹ́ ọmọ bá wà ń bì báyìí, ó lè na ọyàn yẹn láti bí sí ẹnu ibẹ̀ yẹn fún ọmọ láti mú. Kò ṣerú àwọn ọyàn yẹn o. Àwọn pictures àwọn ọyàn tí mo rí, àwọn ọyàn tó rí rùmúrùmú, àwọn ọyàn tó kún, àwọn oúnjẹ ọmọ tó kún wọ́, wọ́n ní tí ọkùnrin bá ń wo ọyàn 10 minutes every day, wípé ó máa kò ní jẹ́ kọkùnrin ní heart attack, kò dẹ̀ ní jẹ́ kí ó dẹ̀ máa ó máa jẹ́ kí ọkùnrin kó ní long kó ní kí life span ẹ̀ kó wà increase, kò ní jẹ́ kọkùnrin lè kọkùnrin tètè kú tí ọkùnrin bá ń wo ọyàn 10 minutes every day. Ẹ̀yin tẹ́ bá níyàwó ńlé tí ọyàn ẹ̀ ò ṣe pé kinní láti wò, well, wọ́n ní tó bá kọjá iwájú sí ẹ kó tá, bó kẹ̀yìn sí ẹ kó tá, kó bá kù wọ nìkan kó tèrò ara ẹ̀ pa, lọ máa wá ọyàn tó máa máa wo. Ó ní mo ti sọ fún yín, ó bá ń rí ọyàn wò, tí ọkùnrin bá ń wo ọyàn 10 minutes per day, ó máa jẹ́ kí lifespan ẹ̀ kó wá increase, ó kò ní jẹ́ kó ní heart attack, ó máa wà gbogbo life ẹ̀ ó máa wà positive in thinking. So and again, wọ́n ní is equal to 30 minute aerobics, bíi 30 minutes exercise ni tó bá ń wo ọyàn every 10 minutes per day. But kò ń ṣe àwọn ọyàn slippers o, kò ń ṣe àwọn ọyàn tó ti dà wálẹ̀ o. Àwọn ọyàn yẹn, mo mọ nǹkan tó mìn, àwọn ọyàn tó dúró sẹ́msẹ́m, àwọn ọyàn tó jẹ́ wípé tó o bá wò ó, cleavage ẹ̀ lásán, ó máa jẹ́ kó dá mi ra. So tí bó bá dẹ̀ ṣe ń feel, ó ní ẹ̀mí ẹ̀ ṣe máa máa gùn sí. Ìyẹn jẹ́ nǹkan tí mo dẹ̀ tí mo tún ṣẹ̀ ṣe research lé lórí. Wọ́n tún wá ní tí ọkùnrin bá ń dóòbò dáadáa, tí ọkùnrin bá ń dóòbò dáadáa, wọ́n ní ó máa ń, tí àwọn ọkùnrin bá ń dóòbò dáadáa, wọ́n ló máa ń reduce the mortality with 50 by 50%. Ipe tọkùnrin bá ń dóòbò dáadáa, pé tó ń lu okó ẹ̀ dáadáa, ipe ó máa ń jẹ́ kí rate táwọn èèyàn ọkùnrin fi ń kú, ó máa reduce by 50%. Ẹ gbọ́ o, ọkùnrin láti máa wo ọyàn, ó láti máa wo ọyàn obìnrin 10 minutes per day. Tó bá ń rí ọyàn obìnrin wò 10 minutes per day, á increase the lifespan ẹ. Sorry please, àwọn ilé máa ń pè sí wrong time ṣáá ni. Ó máa increase lifespan ẹ, lifespan ọkùnrin tó bá ń wo ọyàn 10 minutes every day. Lọ wá ọyàn tó máa máa wò. Tó bá ti rí pé ọyàn ìyàwó àbí ọyàn girlfriend ẹ kò súnmọ́ irú àwọn ọyàn tó máa, torí àwọn shape tí mo rí ọyàn, àwọn ọyàn tó round, tó rí rùmúrùmú, tó kún dáadáa, àwọn ọyàn tó yẹ pé bra máa ń gbé sókè, tó yẹ pé ó máa kún, tó wọ́n ní tó bá dúró tó kàn stare at ọyàn yẹn 10 minutes every day, lifespan ẹ ó máa increase. Ìwọ ọkùnrin, ó máa jẹ́ kí heart ẹ kó ṣiṣẹ́ dáadáa, ó máa fún ẹ ní positive mindset, ó dẹ̀ máa lower blood pressure. Tó bá ń wo ọyàn obìnrin 10 minutes every day, ó máa fún ẹ ní positive life mindset, ó dẹ̀ máa lower blood pressure. Ìyẹn mò ń sọ fún yín. Then fún gbogbo ẹ̀yin obìnrin tó bá mu okó lójúmọ́, obìnrin tó bá mu okó dáadáa, kò kí ń jẹ́ kí obìnrin wrinkle, because tó bá mu okó, it is considered as a facial workout. Tó bá ń suck okó dáadáa, it is considered as a facial workout and ó dẹ̀ serve. Tó bá mu okó dáadáa every, bóyá tó bá ń ṣe lé ẹ̀ẹ̀kan lójúmọ́, ó represent 30 minute aerobics tó máa lọ ṣe ní gym. Then ó máa kò ò ní láti sọ pé bóyá ọkọ̀ ló ń ṣe operation pé kójú ẹ̀ má wrinkle, because tó bá mu okó, wọn ní àwọn muscle ẹnu, àwọn muscle ojú, ó máa jẹ́ kó wà straighten, so ò ní wà wrinkled. Then wọ́n ní tó bá mu okó, tí obìnrin bá mu okó dáadáa, ó máa jẹ́ kó ní eyín tó dáa, ó máa jẹ́ kó ní eyín tó dáa, because tíyàn bá mu okó, ó máa ń stimulate salivary gland. Gbogbo alamọ nǹkan tó ń pè ní salivary, ibi tí itọ́ ti ń jáde. So tí obìnrin bá mu okó dáadáa, ó máa ń jẹ́ kí itọ́ kó pọ̀ lẹ́nu, and itọ́ dẹ̀kẹ̀rẹ́, ó dáa fún ẹnu nítorí ó máa ń protect, ó máa ń itọ́, tí itọ́ bá wà lẹ́nu, ó máa ń fight against the germs ẹnu, ó máa ń protect ẹnu from germs. So tó bá mu okó dáadáa, Salivary gland ẹ á trigger salivary gland ẹ láti jẹ́ kí itọ́ kó pù sẹ́nu ẹ. Títọ́ bá dẹ̀ pù sẹ́nu ẹ, ó dá, ó máa fi ń protect germs, ó dẹ̀ máa ń protect, kò ní jẹ́ kí obìnrin ní mouth odor. Then wọ́n ní pé okó mímu fún obìnrin náà, ó máa ń prevent insomnia. Gbogbo wa la mọ̀ nǹkan tó ń pè ní ṣé insomnia ni àbí insomnia. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe tẹwà in medical line, ẹ máa mọ̀ insomnia or insomnia. Ó máa ń protect ẹ, ó máa ń prevent ẹ. Kí ni insomnia? Ó ní nǹkan tí ò kì í jẹ́ kéèyàn sùn dáadáa. Kí dẹ̀ ni reason? Because okó, tó bá mu okó, àtọ̀ tó máa dà sí obìnrin lẹ́nu, ó contain melatonin. Àtọ̀ contain melatonin. Melatonin dẹ̀kẹ̀rẹ́, ó máa ń relax èèyàn, tó máa ń jẹ́ kéèyàn sùn ni. Melatonin is just like bóyá èèyàn mu warm milk. Ṣe mọ̀ nígbà míì téèyàn ò bá rọrùn sùn lálẹ́ tó rẹ̀yàn, wọ́n á ní kéèyàn lọ mu warm milk. So melatonin, tí obìnrin bá mu okó, àìpé semen tó bá jẹ́ sí lẹ́nu, ó máa contain melatonin. A ti sọ gbogbo nǹkan tó wà nínú semen. So melatonin jẹ́ ìkan nínú àwọn nǹkan tó wà nínú semen tó yẹ pé tó bá ti dà sóbìnrin lẹ́nu, ó máa ń prevent insomnia débi wípé ó máa calm èèyàn, ó máa jẹ́ kéèyàn lè rọrùn sùn, ó máa dàbẹ́ ni pé èèyàn mu warm milk ni. Then mo ti sọ fún yín, tóbìnrin bá mu okó dáadáa, ó máa ń prevent wrinkle, kò ní jẹ́ kí ojú ẹ̀ kó wrinkle, because okó mímu yẹn serve as 30 minutes aerobics per day. Then tóbìnrin bá mu okó dáadáa, eyín ẹ̀ náà máa wà òkè, kò dẹ̀ ní jẹ́ kó ní germ, kò ní jẹ́ kí ẹnu ẹ̀ rùn, nítorí pé okó mímu ó máa trigger salivary gland and ó máa jẹ́ kí itọ́ wà lẹ́nu. Itọ́ dẹ̀kẹ̀rẹ́ máa ń protect eyín àti ẹnu against germ. Then ó dẹ̀ máa ń protect ẹnu against mouth odor, bad mouth odor. Then fún ọkùnrin tó bá kọ iwájú sí ẹ kó tá, ṣe mọ̀ pé àwọn ọkùnrin ló máa ń sábà kú? Mo ti sọ fún yín sìn, mo ti fún yín ní ọ̀nà tí ẹ lè fi ṣe. Ẹ ní láti máa wo ọyàn obìnrin 10 minutes per day. Tó bá ti ń wo ọyàn obìnrin 10 minutes per day, ó máa jẹ́ kí o ní, ó máa create positive mindset fún ẹ. And kí dẹ̀ ni positive mindset máa ṣe fún ẹ? Ó máa reduce blood pressure ẹ. So ìwọ ọkùnrin tó o bá mọ̀ wípé ìyàwó tó o ní sílé àbí àwọn tẹ́ ń gbé kò ní ọyàn tó dúró débi pé o lè wò, àwọn shape ọyàn tí mo rí téèyàn lè wò, àwọn ọyàn rogodo, àwọn ọyàn tó round, àwọn ọyàn tó jẹ́ wípé tó bá gbé bra sí, ó máa dúró ní, tí cleavage tó máa dúró, irú àwọn ọyàn yẹn ni tó yẹ pé kókó orí ẹ̀ máa ta síta. Irú àwọn ọyàn tó lè wò tó lè increase mindset ẹni yẹn. Àwọn ọyàn kan wà tó yẹ pé tó o bá wò, tó bá jẹ́ pé oṣù tó ń bọ̀ ni èèyàn máa kú, ó máa fast forward ẹ̀ di ọ̀túnla ni o. Irú àwọn ọyàn yẹn wà, àwọn ọyàn onírọ́bà, àwọn ọyàn pàǹdọ̀rọ̀, àwọn ọyàn pàdé mi nígúnpá. Ọyàn lè tóbi, ṣùgbọ́n tó bá wò, wá mọ̀ pé eléyìí ọyàn téèyàn máa wò, because tó bá wo ọyàn, tó bá jẹ́ ọyàn tó jẹ́ pé ó máa fún ẹ ní positive mindset ni, wàá mọ̀. Ara ẹ̀ á sọ fún ẹ. Tọ́rẹ̀ bá dẹ̀ ti sọ fún ẹ, tínú ẹ ti dùn, wà ní lower wà blood pressure ò ní high. Bẹ́ẹ̀ tó bá jẹ́ pé ọyàn tó bá ti wò, tó bá ti ń pòṣe pé jọ tí ò tiẹ̀ ti move ẹ, má wò ó, kó má lọ fast forward, kó má lọ jẹ́ fast forward ọjọ́ kú ẹ o. I'm telling you, kó má lọ fast forward ọjọ́ kú ẹ. Má wo ọyàn pàǹdọ̀rọ̀, má wo ọyàn tó jẹ́ pé pàdé mi nígunpá, má wo ọyàn tó jẹ́ pé wọ́n máa wà ní inú pálọ̀, wọ́n lè gbé sọmọ lẹ́nu látẹnu pálọ̀. Ẹ mọ̀ pé àwọn ìyá kan wà, wọ́n bá yọ ọyàn yẹn síta báyìí, ọmọ máa fẹnu gbà látòkè ní. Irú àwọn ọyàn yẹn kọ́ nìyẹn. Àwọn ọyàn tó bá gbé sínú bra, àwọn ọyàn tó yẹ pé tó bá wọṣọ, tó bá dúró sókè báyìí, ẹ̀mí ọkùnrin yẹn náà ti fẹ́ bọ́. Irú àwọn ọyàn yẹn nìyẹn. Mo recommend wọ́n ní every day ọkùnrin láti máa wo ọyàn obìnrin 10 minutes per day. 10 minutes yẹn ó represent 30 minutes aerobics per day. 10 minutes yẹn ó máa fún ẹ ní positive mindset, and positive mindset will not, ó máa fún ẹ ní lower blood pressure, kò ní jẹ́ kó ní blood pressure. That is what positive mindset will do to you. So and oh, nǹkan yẹn bó ṣe kéré tó, bó ṣe sound bẹ́ni wípé kò wà possible tó, you can go, I challenge you and I put it to you and I stand to be corrected. Go and find it out yourself. Kò sí nǹkan tí mo sọ níbí báyìí that you cannot go and make research and find out yourself. Ó lè sound stupid, but tí ọkùnrin bá ń wo ọyàn obìnrin 10 minutes per day, ó máa jẹ́ kó increase the lifespan ẹ̀.
Ó máa fún ní positive mindset. Àwọn ọyàn tẹ́ ẹ dẹ̀ lè wò, èmi àti ẹ amọ̀rú àwọn ọyàn tá a lè rí. Ìwọ ọkùnrin, o mọ̀rú àwọn ọyàn tó lè wò tó lè fún ẹ ní positive mindset. O mọ̀rú àwọn ọyàn tó lè wò tó lè jẹ́ kí ìgbésí ayé ẹ kó lè tètè kú. Àwọn ọyàn tó máa pinnu láti wò nísìn, àwọn ọyàn tí ò ní jẹ́ kó tètè kú ni kó bẹ̀rẹ̀ sí ní máa wò. Ìyẹn gbọ́ títà ó jókòó. Finally, ìwọ ọmọkùnrin tó send okó sí mi, orúkọ ẹ S and H, èmi ò ní pè dálẹ̀ ẹ, first name ẹ S, surname ẹ H. Mo dẹ̀ mọ̀ pé ò parọ́ orúkọ yẹn torí email o email okó ẹ̀ sí mi ni. Okó yẹn fine lóòótọ́, ó entertain mi, ó fine, ó le, ó ga, ó tóbi. Irú àwọn okó tí obìnrin máa dó tán like láti dó, tóbìnrin máa mọ̀ pé òun dókó ni ẹ, but ó dọ̀tí, gbogbo abẹ́ ẹ ti jóná, àwọn ọrùn ẹ scatter, àwọn ọrùn okó ẹ tó wà níbi ẹpọ̀n ẹ scatter because ó yà live, ó dẹ̀ wọ white T-shirt tó fi yà sí mi ni. Gbogbo abẹ́ ẹ, gbogbo itan ẹ ti jóná, gbogbo bí ẹpọ̀n ẹ ti jóná, àwọn ọrùn okó ẹ náà scatter. Kí ló ń fi irun yẹn ṣe? Tó bá tiẹ̀ pé irun tó yẹ pé ó level, tó yẹ pé ó wà káàkiri, ó lè trim ẹ̀. Irun yẹn ò tiẹ̀ beautiful, kò tiẹ̀ da rárá. Then ibi abẹ́ okó ẹ jóná, ibi abẹ́ ẹpọ̀n ẹ náà jóná, orí okó ẹ, okó ẹ ní colour oríṣi mẹ́ta. Ibi òkè ó light, ibi àárín ó dúdú, ibi ìsàlẹ̀ ó bí bẹ́ni pé ó ní bí white, àwọn tó máa ń lo cream báyìí, bẹ́ẹ̀ ni ibi ìsàlẹ̀ ṣe rí. So okó yẹn bó ṣe dáa tó, mi ò wá sure pé kò ní infection torí bó ṣe rí. Though ó le, ó ti le, mo tiẹ̀ láì bó ṣe jẹ́ pé ó le, ó dúró dáadáa, ó tóbi, àwọn okó gidi, àwọn okó tó dùn dó ní ẹ̀bọ̀, ó dọ̀tí, kò clean tó. Tó bá ti clean ẹ̀ up, o ní láti send ẹ̀ sí mi. O dẹ̀ ní kò ní reason láti send okó sí mi. Next time tó bá ṣe bẹ́ẹ̀, máa gbé ojú ẹ̀ àti okó yẹn síta. Mi ní ìdẹ̀ má send ẹ̀ sí mi. Then ìwọ kejì tó send okó sí mi, irú okó yẹn, mo ṣe ládùúrà, àwọn obìnrin ò ní pàdé irú okó tó send sí mi o. Bó tiẹ̀ jẹ́ pé ó fẹ́ fi okó yẹn pọ́n rẹ̀ lé, òun sọ fún mi wípé à kí n wo okó yẹn, ó tiẹ̀ ṣe láì wo ya rẹ̀ síbẹ̀, ó tún fi rẹ̀, ó tún fi wọ̀n mí bó ṣe ń wá nǹkan okó yẹn tí ó ṣe ń òun ó ṣáà ń gbé gbégbé kó le kò le, ó ń gbé gbégbé kó le kò le. Ó ní láti rí Yemkem. Ó ń gbé okó yẹn pé kó le kò le. Ó dẹ̀ ń sọ fún mi pé kí n worú okó tó ní o lè dóbìnrin, ṣùgbọ́n okó yẹn, Ọlọ́run má jẹ́ kí obìnrin kankan kó pàdé irú okó yẹn ní ọ̀dọ̀ mi, torí bó ṣe ń gbé okó yẹn kò le. Ó try láti fà fà fà, kò le, gbogbo abẹ́ ẹ̀ náà kò neat. Ṣùgbọ́n despite the fact pé kò ṣe pé bóyá ó tóbi jù, ó kéré jù bẹ́ẹ̀, okó yẹn ti ní problem, okó yẹn ti ní problem, okó yẹn ti ní problem o, torí bó ṣe fà á tó láti fi impress mi, mi ò wà impress because kò le. Bó ṣe ń mú báyìí pé kó dúró, ó kàn ń ṣe orí jọ̀bọ̀lọ̀ padà sísàlẹ̀. Òun mú kó dúró, ń ṣe orí jọ̀bọ̀lọ̀ padà sísàlẹ̀. Ọlọ́run má jẹ́ kí anybody pàdé irú okó yẹn lórí platform tèmi o. O impress mi rárá. O ní láti lọ rí doctor, o ní láti lọ rí Yemkem bí kíbi tó bá mú mọ̀ pé Naija ló wà, lọ rí Yemkem. Ó ti ní problem, ìbẹ̀rẹ̀ problem nìyẹn pẹ̀lú okó yẹn o. Kó tó ya, kó tó di nǹkan mọ́ ẹ lọ́wọ́, make sure pé o tètè lọ rí Yemkem o. And mo fẹ́ máa fi ìsìn ṣe àlọ́. Gbogbo ẹ̀yin ọkùnrin, ẹ má gbàgbé o, ẹ make sure pé ẹ ń wo ọyàn 10 minutes per day. Tí ọyàn ìyàwó ẹ àbí ọyàn kìíní ẹ, ọyàn tó bá wà ní ẹ̀gbẹ́ ẹ, tí ò bá ṣe wò 10 minutes láti increase the lifespan ẹ, lọ́wọ́ ọyàn tó máa máa wò. Má lọ wo ọyàn tó máa fast forward ìgbésí ayé, tó máa dèrè fast forward ikú ẹ o. Ọyàn tó máa wò, tó máa low, tó máa reduce blood pressure, tí ò ní jẹ́ kó ní blood pressure, tó máa fún ẹ ní positive mindset. Research sọ pé ọyàn 10 minutes, staring at ọyàn 10 minutes per day, ó máa improve, ó máa increase the lifespan ẹ. Staring at ọyàn 10 minutes per day, ó máa fún ẹ ní positive mindset. Staring at ọyàn 10 minutes per day kò ní jẹ́ kó ní blood pressure, ó máa jẹ́ kí heart ẹ máa ṣiṣẹ́ dáadáa. And òbò dídó every time, ó máa reduce mortality with 50%. Ìyẹn ni tí mo mú wá fún yín lénìí fún àǹfààní gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra cream. Ẹ wò ẹ, wọ́n ní tán wò, wọ́n ní tán wò kó sì rí pé rere ní Olúwa. Ẹ tẹ̀lé àwọn at Pleasant Glow lórí Instagram, àbí kẹ́ pè wọ́n sórí +44 7904812393, +44 7904812393. Ẹ tẹ ẹ follow wọn on Instagram. Fún ọ̀ṣọ́mọ ọ̀ṣọ́mọ tó ń gbóná fẹlifẹli tó ń bọ̀, ẹ pè Yemkem International. Bí gbogbo ẹ̀yin tẹ́ bá ní àrùn problem, infection, chronic infection tí ò lọ, ẹ pè Yemkem. In fact, iṣẹ́ wọn kàn ń bọ̀. Ẹ pè wọ́n sórí 09032644598. Ẹ jẹ́ kí n bá yín fi code sí: +234 9032644598, +234 9032644598, +234 9032962698, +234 9032962698. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra kí mi, tẹ̀lé àwọn @PleasantGlow lórí Instagram, àbí kẹ́ pè wọ́n sórí +447904812393. Anywhere tẹ́ bá wà all over the world, wọ́n máa send ẹ̀ sí yín, wọ́n máa DHL ẹ̀, wọ́n máa fi ránṣẹ́ sí yín. Èyí tí mo mú wá fún yín lénìí, ẹ jọ̀ọ́, ẹ lọ ṣe o, ẹ lọ ṣe o. Ẹ̀yin ọmọ, ẹ̀yin ọkùnrin tẹ́ bá fẹ́ kẹ́mi yín gùn, ẹ má jẹ́ káwọn obìnrin pa yín jayé o. Ẹ lọ wá ọyàn kan tẹ́ máa wò 10 minutes per day. Ó máa fún yín ní positive mindset. Ẹ dẹ̀ lè lọ find it how. Anything I say, anything that you hear on this program, I've told you, I challenge you, go and do the findings and whatever source tí n bá ti rí. Tí n bá ń ṣe brilliant student, mi ò ní lè fúnra mi interpret ẹ̀, àbí kí n change ẹ̀, àbí kí n bá àwọn èèyàn sọ̀rọ̀ kán dẹ̀ put me through. I've told you, I'm happy to say and I'm proud to tell you that ọmọ tẹ́ ń rí ó fò níbí báyìí. Ẹ kó tó dìgbà náà, ire lójú owó ń rí o. Ó dàbọ̀.